Gbọ́dọ̀ ṣe àbòsí in anything anybody. Someone has to have the fear of God. Now, nǹkan tí mo bá fẹ́ sọ yìí, tó bá jẹ́ irọ́, I had wanted Konibaje to be here, but his number is switched off. His number is switched off. I can't even get in contact with his WhatsApp.
Call him. Call him. Ẹ jẹ́ n pè wọ́n right away. I will call him.
Because ìgbà tí kíní King White yìí bẹ̀rẹ̀, èmi àti Konibaje, we had private discussions on how we can die down the situation to an extent that ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, I don't even think Sister Temi knows about it, but Konibaje knows about it. She knows about, abi, sorry, he knows about this, and it is something we both were trying to achieve privately, because we can't be somewhere that people we see together for more than a year would have issues. Àwa nílé try láti resolve it. Okay, you saw him on Ananitas. Now, I'm going to start whatever I want to say from 2023. Yes. So that if anybody is recording, I would actually love people to record, honestly. Then one is either Adura or Mama sees or hears what we are talking about now. Now, I could remember the very first.
Around. Maybe I should drop for him.
Okay, is he around now? Okay, good. Konibaje, please make a request and come up. Konibaje, good afternoon.
My bro, welcome.
Waiting do your WhatsApp now. They try call you. The thing they talk say your number no dey registered.
Yeah, I don't know what happened to my WhatsApp, Jerry. I think they hacked it or something. So
I tried calling you.
I for don't, I suppose don't reach out to you with the other one.
Okay. Konibaje.
Because you with my bro.
Konibaje. Now, Fasting day outside, and then whatever we want to say here, kò gbọ́dọ̀ sí àfikún kankan, a dẹ̀ gbọ́dọ̀ yọ kúrò ńbẹ̀.
Yeah, well, go on.
Inú ta fẹ́ fi ṣe ẹ tí mo fẹ́ fi sọ̀rọ̀ yìí náà ni ká fi sọ̀rọ̀. Good. Did you and I talk privately on how to resolve issues between Sister Temi and King White? It's about more than a month now. Did we have that kind of discussion?
Yeah, we did.
And it was not just once.
Not just once. We tried to settle both parties. We try as much as possible to be neutral and to avoid the whole issue escalating like that, like that. I think there was a time we reached out to King White together now.
On a conference call.
I think on the conference call, like on the conference call, about yeah, ṣùgbọ́n ni yín tó bá jẹ́ pé ìyàwó lé yín náà ni pé at least ẹ máa ṣètò ọkùnrin and oh, me and Dawa tried on different occasions to make sure the whole thing doesn't get worse.
Good.
And yeah, we did.
And this was the early part, early times tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, àbí?
Even get worse. It was as if we knew it was going to go beyond this, and we are about say àwọn èèyàn ṣáà gbọ́dọ̀ rán àárín wa at least anything bá ṣẹlẹ̀ and all. So we did our best.
Good. So kó má dàbí pé à ń ṣe àbòsí la fi ṣe irú ẹ̀, àbí? Pé ká má wà nínú àárín anything la fi ṣe irú ẹ̀, àbí?
Exactly. We don't want anybody. You understand? That was the only purpose of the whole thing, was that because we felt it was the whole energy was not needed. And to God who made me, let me speak for myself, which somehow I can somehow still speak for Dawa, because I felt we were coming from same place. The only motive for me was that I don't like what was happening. Not like I don't know what was happening. Not like either me or Dawa or anyone doesn't know the truth.
Konibaje, Konibaje, please be very truthful. This thing that we did privately, did Sister Temi send us, or does she know anything about it?
Nobody knows anything. Even till date. Now, let me bust everyone's bubble. There was never a time Sister Temi called me to even tell me what happened.
There was never a time tí Sister Temi pé mi pé ẹ gbà tí kíní kan wá ṣe ní kíní kan wá ṣe pé kíní kan kíní kan. Maybe some things me I have had before, and I never had anything from Sister Temi. So when everything was starting to build up and I knew it was going to escalate, I played my part. King White, ẹ má bínú, kíní kan kíní kan. I think I sent Sister Temi voice notes and I begged her as well. And when everything was going, I and Dawa, ìlà Dawa kọ́kọ́ sọ̀rọ̀ pé báwo la fẹ́ resolve kíní. Okay, you know what? Sister Temi obìnrin ni, it might be hard. King White ojú ọkùnrin bíi tiwa, maybe we should talk as man to man and have the conversation. So, and the moment, I think the moment Dawa
Kò ní bàjẹ́, wọ́n ní ká mix Yorùbá, pé ká sọ Yorùbá because àwọn èèyàn ń try láti record ẹ̀ fún ìyá Mohbad.
Okay, so nǹkan tẹ́mi fi ipò ṣẹlẹ̀ ni pé bọ́rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀ kó tó di pé ó di rántó, Dáwà ti notice, èmi náà ti notice. Kò ń ṣe pé bóyá èmi náà ò gbọ́ one or two níbì kan àbí kíní kan kìkan, but kò kàn mí. Same part tí mo play ni Dáwà náà play. Ó jà láti mú sister, cause èmi rántí pé mo send voice note sister Temi, same voice note, concept of, and content and context as well of same voice note tí mo send sí sister Temi náà ni mo send sí King White pé ẹ jọ̀ọ́, ẹ má yẹ kí èṣù wà ní wa gbà kan àwọn kan pé kò ń ṣe nísìn, ẹ̀yin méjì ní front runner kìíní. And ọjọ́ yẹn ó dẹ̀ pé Dáwà ti ṣàkíyèsí pé ah, kìíní máa build up, ó máa kọjá bẹ́ẹ̀. Èmi àti Dáwà dẹ̀ sọ̀rọ̀ pé kí ló ṣẹlẹ̀ gan sef, ìgbà kan àwọn kan. Ó yá, sister Temi obìnrin ni, a lè má lè bá sọ̀rọ̀, ọkùnrin bíi titi wa ní King White and all. And I remember King Dawa said something pé no matter anything that is happening, ká wo ọlá àjọṣepé, because ẹni yìí ó ti ní one or two things tó ti bóun dá sí. Mo ní as same as me o, sister Temi náà di so àyín méjèèjì a lè gbé lẹ́yìn anybody. We need to, even then mo fi pé àwọn arò pé nǹkan ta lè settle ni. Ọjọ́ yẹn àdè pé King White conference call, baba alpha kíní kan kíní kan, ẹ jọ, ẹ má bínú, ìgbà kan àwọ̀ kan wàhálà ìtẹ̀lẹ́sùn lawa. King White nǹkan ni mo lè sọ pé àpè Temi. We didn't do any conference call with Temi. So it was more like we were thinking King White was the right person to talk to to calm things down, and everything we were just nǹkan ta kan try láti ṣe ni pé kí peace reign and all. So same motive or same ìgbésẹ̀ or same plan tí Dáwà nílé mi náà ní, and plan ti tèmi ni pé kí team yìí kó má dàrú, kí Tèmi kó má rárín Tèmi kó má rárín King White, kí wọ́n má lo ẹnìkan against anybody. Ìgbà tá a dẹ̀ ti rí pé kò ṣe é resolve, King White lóun ti decide nǹkan tóun fẹ́ ṣe and all, àdẹ̀ ní kíkà kò sí wàhálà. So that's
Okay, kò ní bàjẹ́, you pause now. Sister Temi, mi mọ̀ bẹ́ẹ̀ wà ń bí báyìí. Mo fẹ́ béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ yín.
Mo ń gbọ́ yín o.
Good.
Question and answer ni mo ń lè ní ìyàwó gbọ́.
Sister Temi, Ẹ jọ̀ọ́ o, eléyìí ò ń sọ̀rọ̀ àbòsí o.
Ṣẹlẹ̀. Yá.
Ẹ rántí ọjọ́ kan tí mo wà ní conference call pẹ̀lú ẹ̀yin? Most people mọ kíní o, but mo kàn fẹ́ ká sọ díẹ̀ náà ni. Èmi, ẹ̀yin, King White àti Wùnmí.
Yá.
Tọ́rọ̀ yẹn pọ̀ gan-an.
Yá.
Ṣé Wùnmí sọ pé òun fẹ́ ká ṣe nǹkan fóun àbádùrà? Tẹ bá rántí.
Yá.
Good. Kò tí ì máa ta ẹrun, kò tẹ̀ tí sọ̀rọ̀ ọrun, kò tí ì ṣe anything gbà yẹn. Ta ni Wùnmí sọ pé ká ràn lọ́wọ́?
Àdùà. Àdùà.
Good. Gbogbo ọ̀rọ̀ yìí pé tó ń sọ pé kó lọ wá ṣe, ta ni, kí ni Wùnmí sọ pé ká try láti ṣe? Àwọn suggestions wo ni King White sọ tá a dẹ̀ sọ pé we are going to implement?
Yá. We need talk about his education and òun máa like tó bá jẹ́ lè travel out.
Ah, thank you for your retentive memory. Ìgbà yẹn, that talk, àwa ń sọ, ó ní, ah, ẹ wo àdúrà, the way àdúrà handles
Liam.
Liam does not make Liam think, kò mọ ìyàtọ̀ pé picture ló fi ń dá Mohbad mọ̀, pé the way àdúrà ṣe máa ṣe pé he doesn't have much o, but he will do everything possible. Ó máa gbé, ó máa gẹ̀, ó máa ṣe video call, ó máa ṣe ìyẹn mọ́nà, máa ṣe dáadáa dáadáa lórí phone. Yes or no? Ẹ jọ, kó má dàbá bòsí o.
Yá, ó ní even immunization tó ń bá fẹ́ lọ báyìí, ó máa tẹ̀lé òun, àwọn jọ ń lọ ni.
Tẹ rántí nǹkan tó sọ nípa Unilag lọ́jọ́ yẹn?
Tó jẹ́ máa gbé. Unilag, Unilag, ah, ọmọ ọ̀rọ̀ yẹn ti kú náà, ara pa mí.
Ah, ọ̀rọ̀ yẹn tí mò ń sọ yìí, ọ̀rọ̀ 2023 ni o, tẹ bá rántí. Good. Bí Wùmí ṣe ń sọ, Wùmí ò sọ̀rọ̀ ara ẹ̀ nǹkan tí kò ṣe fún òun o.
At all.
Àdúrà ló ń bá wí pé ẹjọ́, nǹkan tẹ́ bá lè ṣe fún ẹjọ́ nítorí Ọlọ́run.
Yeah, in as much as I love this thing you're talking about, but then you know the stupid fools, we always turn it in pé yeah, ẹ ó fẹ́ kó wọ́n fẹ́ kán ṣe nǹkan fún nítorí àṣírí wà lọ́wọ́ ẹ̀ kó lè sá lọ. So I don't, I feel like maybe àmọ́ kò ro bẹ́ẹ̀ ń sìn ni because ṣé àwọn pàwọn olórí burúkú làwọn.
A ṣì ń A ṣì ń bọ́rọ̀ lọ́bẹ̀ o.
Okay.
Ah, Sister Temi, a máa ṣe ń bọ́rọ̀ lọ́bẹ̀ o, a ṣe ń bọ́rọ̀ lọ́bẹ̀ o. Nítorí àmọ́ òfin ní kí kò ní bàjẹ́ náà wá sókè o. That's why I asked you this question first o, pé ọ̀rọ̀ 2023 ni o, pé she was on this sense pé ah, pé ẹjọ́ ọkọ òun ti lọ́nsìn, kò sẹ́ni tó máa ran bọ̀bọ́ ẹ̀ lọ́wọ́, his music, pé education yẹn gan. We now said, ah, I have connections in Unilag DLI, bóyá kó lọ ṣe part time. Ló wá sọ pé àbí kó travel out ni. King White wá sọ pé okay, pé ah, àwọn lè bá one or two persons sọ̀rọ̀ wípé bóyá travelling yẹn ká ṣe sí. Ṣe rántí?
Yeah.
Good. Now let us fast forward sí talk Emma àti King White. Kò ní bàjẹ́. Are you still here? Kò ní bàjẹ́.
Network wọn ti tán red.
Ah, kò ní bàjẹ́.
Wọ́n lè máa sọ̀rọ̀ báyẹn, ẹ unmute o, but network wọn ò dá sí.
I am here. I am here.
Unmute me.
Kò ní bàjẹ́. Please don't lie.
Wà á bíbá.
Don't, ẹ wo ọ̀rọ̀ wípé a máa fi àwẹ̀wẹ̀ kọ́ ni. When we were having this discussion with King White, did I say, ṣé mo sọ wípé ẹ jọ̀ọ́, tó bá jẹ́ pé kí lorúkọ àdúrà ó mọ ikú tó pa ẹ̀gbọ́n ẹ̀, ó dẹ̀ máa fi kó bá Wùnmí, pé kó ọjọ́ kó sọ síta? Did we say this or not?
If you had said that, I would have blocked you from onset.
Mo ní ṣé ẹ ti bi àdúrà pé kíní o? Mo ní ṣé ẹ ti gbé àdúrà nípa ọ ní àwọn òbèrè nǹkan kan? Mo ní but ṣé ẹ ti mọ anything nípa ọ̀rọ̀ yìí tí àwo ò mọ̀? Ẹ jọ̀ọ́, we are not saying anything pé nǹkan tí àdúrà bá mọ̀ lórí ọ̀rọ̀ yìí, he should say it.
Say it. That was exactly your words. Those were your words exactly.
Those were my exact words.
Yeah.
And Sister Temi ò mọ̀ sọ́rọ̀ yìí o, because she is mentioning it now pé ẹ Wùnmí bóyá ó ń tà láti cover up nǹkan.
I think I also I think I also asked similar to that
That was in 2023.
Because we were trying to create
But this was a private conversation between these three of us. Àwa mẹ́tẹ̀ẹ̀ta. Mo ní ẹ wò ó, tẹ́ bá ti gbọ́ nǹkan tó bá jẹ́ pé ẹ má bo Wùnmí o, ẹ sọ síta. So all these things, and I'm still going to say it now, all this pé some people are coming out, not even some people, MFM is coming out calling Wunmi kìnnìkan kìnnìkan. Tó bá jẹ́ wípé ẹ mọ nǹkan tó pa Mohbad, ẹ sọ síta. Don't hide Wunmi.
Tẹ bá tẹ bá bò Tẹ́ni of you bá bò ó, ẹ ní jèrè. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo wa pátápátá, orí yín ló jẹ́ máa wọ́ sí tẹ bá bò ó, tẹ bá sọ.
We asked you this thing privately. Sister Temi ò mọ̀ sọ́rọ̀ yìí o. It is between me, kò ní bàjẹ́, and wọ́n dẹ̀ sọ pé kò sí anything that Wunmi is covered. Kò ní bàjẹ́, were this the words of King White? Ah, kò ní bàjẹ́ ò gbọ́ mọ́.
Wáyé pé èèyàn mọ̀ pé irú ọjọ́ èní máa wà, ẹ mọ̀ pé tó pé èèyàn ò witch hunt anybody.
I don't record people.
I don't record
I don't record people.
Ṣé you understand?
But that's why I said let me call
You don't have any intention.
Agbájá Agbaja, you actually you ẹbẹ́ yìí ṣe part tọ̀dọ̀ yín.
witness.
We had our own part too. The British did the same thing. Called me, called Mr. Pythagoras, because mo rántí pé last time táwọn òòṣà bọ́ síta, òòṣà was actually, wọ́n béèrè pé ṣé anybody make any attempt Láti solve ọ̀rọ̀ yìí indoor, abakọ̀ feel pé kakọ̀ bọ́tà ká máa drag King White, and he did not answer to that question. They actually asked that question. He didn't say yes o, àwọn èèyàn báyìí, àwọn èèyàn báyìí pè mí, èmi ni mo yarí o, ni mo ní dandan o, kán gbé mi bọ́ta o, torí mo ti mọ̀ pé àwọn èèyàn máa jà fún mi. He never answered that question. I was there live when they asked him this question. Ní pé, okay, King White, in all of this, nígbà tí gbogbo kinní yìí ń ṣẹlẹ̀, ṣé anybody ti pè yín àti Tèmi wọ́n tiẹ̀ try láti sọ pé wọ́n fẹ́ yanjú ẹ̀? Ó skip question yẹn, kò dáhùn. Mo gbọ́ fúnra mi ni. Lẹ́yìn tẹ́yìn pé yẹn, the British called me, ó pe Mr Pythagoras, wọ́n pe èmi, wọ́n pe King White, àwa mẹ́rẹ̀ẹ̀rin. Wọ́n sọ̀rọ̀ ọjọ́ yẹn pẹ̀lú nígbà tó di pé ó ń lérí kankan kankan bí ẹni tó mọ̀ pé yes o, mo ní jà, mo ní nǹkan tí mo fẹ́ fi jà ẹ à tó bá tí kinní kan bá ti ṣe ọmọ àgbẹ̀ nǹkan tó jẹ́ fẹ́ fi jà náà nǹkan tó ń ṣe lọ́wọ́ yìí. Me, I know his trick. Normal normal the norms, you no fit, you no reach anybody for this social media. You no fit o gbó lẹ́nu tó bẹ́ẹ̀. Bó ṣe bẹ̀rẹ̀ kùtùkùtù ìjọ yẹn.
Kò ní bàjẹ́.
Ẹni sùúrù, lágbájá.
Kò ní bàjẹ́.
Mo bínú kúrò lórí call yẹn.
Lastly, the day Okay.
Ẹni sùúrù, lágbájá. Please wait, hold on. Mo bínú kúrò lórí call yẹn lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ wípé sẹ́ ẹ jẹ́ kí bọ̀bọ̀ yìí, this freaky guy, ẹ jẹ́ kó ṣe worst ẹ̀. Let him come out and do his worst. I've been the one always saying I avoid dragging you, I avoid insulting you, but ó ti ṣe débi téèyàn ń ṣe dé. I want to believe that you believe you can always bring Ìyá Mohbad out láti wá ṣe kinní kan fún Wùmí. Òun ní nǹkan tó ń ṣe wọn ò bí ẹ̀dá ó tó bẹ́ẹ̀ wọ́n nà wọ́n. I left that call twice. Mo tún padà síbẹ̀. The British sọ̀rọ̀ wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ìgbà tó máa sọ̀rọ̀, the only thing I was able to say, why tí nǹkan bá ti ṣẹlẹ̀, èmi á sáré máa fi pé wọ́n gba àwọn gbowó drag àwọn. So I think that is just the only painful part of it, because he felt like ọ̀rọ̀ owó yẹn, ah, àṣírí ti fẹ́ tú. And I told him that no, nǹkan tó sọ̀rọ̀ lé lórí lórí life ni mo debunk. Tó o bá mẹ́nu lọ pé anybody ò ṣe nǹkan kan fàdúrà, I won't say anything about what I did. Èmi tí mo ṣe tí mi ò sọ fún anybody tẹ́lẹ̀, mi ò ṣe wèrè. But you coming out láti wá pretend bí wàá pé kò sí nǹkan kan tó jẹ́ ń jẹ́ kó máa fi kíní kó máa fi bú mi, because as at then Karimo was insulting me, was insulting Wunmi, which tó jẹ́ mọ́ pé ó gbà lọ́wọ́ mi. Nǹkan tẹ́mi mo jẹ́ sọ, mo ní yes, I have to debunk it. Ó ní ẹ kò yẹ kí n mọ̀ pé game ni Karimo ń play, ó fẹ́ gbọ́rọ̀ lẹ́nu mi ni, kò yẹ kémi máa force trap ẹ̀ láti máa sáré máa sọ pé ẹ mo ní receipt kan lọ́wọ́. Mo jẹ́ dààmú níbi mo ṣe máa ṣe nìyẹn, because at this point ó ti sú èmi, kọ́ máa pè mí lólè, kọ́ máa pè mí lélẹ̀, kọ́ máa pè mí nìyẹn. Nǹkan tẹ́ bá sọ, tí n bá ní nǹkan láti debunk ẹ̀, anybody, I will debunk it, I will talk about it. Tí bá jẹ́ feel pé no one owed me any explanation about it, I will keep quiet and allow you to back. That is me. Mo jẹ́ sọ bẹ́ẹ̀, bó jẹ́ ṣe bẹ̀rẹ̀ sí ní àwọn jẹ́ sọ fún pé, okay, can you now go back and tell Karimo what has happened and let her know the truth? You said you cannot do it, because now irọ́ tó pa fún ló ń jẹ́ kó máa drag tèmi, ló ń jẹ́ kó máa ṣe kinní kan. Oníwò ò lè ṣe ẹ kinní kan ìwọ, no, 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 you allow her to do whatever because you know that tó bá lọ try láti bá Karimo, ìyẹn máa tún tú ìtó wà lọ́wọ́ tiẹ̀ náà síta. I feel that was what happened there. So game tí gbogbo wa understand nìyẹn pé okay, can you go and explain to her now and let her know the truth of what she's fighting for? You said you cannot do it. But ṣó mọ̀ pé wọ́n drag ọmọ ẹ̀, wọ́n drag ọmọ sister Tèmi náà, ẹ olọ́rọ̀ ọmọ yẹn nìkan ni wọ́n lè lọ yọ kúrò ńbẹ̀, ní pé kí everybody bá fẹ́ drag ara wọn, kó drag ara wọn, kó yọ tọmọ kúrò ńbẹ̀. And that was it, and that was how we end the call, because he was saying no, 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 he cannot go and caution anybody, he cannot go and talk to anybody. So from there, mo jẹ́ sọ fáwọn èèyàn, mo ní ẹ jẹ́ ká end the call yìí. Anything tí King White bá ti bọ́ síta, tó bá ti sọ, tí bá ti ní nǹkan láti dìbò tó kí n má ṣe lògùn, má gbọ́. Tí n bá gbọ́, mo máa ka sára mi ní sọ̀rọ̀, but tó bá ti sọ lọ bẹ̀, tí n bá ní answer fún, I will respond. Àfi tí n bá gbọ́. And that is what I've been doing. If you don't come out to say anything that I feel like yes, I have the truth with me, I will not even say anything about you. Àwọn tó bá fẹ́ bú ẹ máa bú ẹ, I don't care. But anything tó bá ti bọ́ síta lánàá sí tí mo gbọ́ tán ló tún mention pé ẹ mo ní kàdúrà polówó orun. Yes, mo jẹ̀ debunk ẹ̀, mo sọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin yẹn fún everybody, because you told me ní pé kán lọ máa tọ́jú àdúrà. Mo yẹ sọ pé okay, in all of this, afọmọ ìlówó kò fi ṣe business, èèlò gan ló ń rí lérè lórí ẹ̀. Mo ní Wùmí gan tó tún máa, mo ló tún fi ẹ̀rín, ó tún padà, ó tún change ọ̀rọ̀ yẹn gan mọ́ mi lọ́wọ́. Mo ní Wùmí tó tún fi ẹ̀rín tó tún gba owó ju owó tara run lọ́wọ́ ẹ̀ lọ. Ó ní ẹ wá, ẹ dúró náà, dúró náà, Wùmí gbowó orun lọ́wọ́ yín. Mo ní, ah, kí ló dé tí ò ní gbowó orun lọ́wọ́ mi? Mo ní, in fact, mo ní ó tún ó tà fáwa ta súnmọ́ wọ́n ju iye tó tà fún general public lọ. Mo ní yes, ó jẹ́ fi yọ̀ sí wa lọ́rùn ni. Ó ní ẹ́, ah, no, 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 Sister Temi, kò yẹ kí Wùmí gbowó orun lọ́wọ́ yín. And I was like, ah, kí ló dé tí Wùmí ò ní gbowó orun lọ́wọ́ mi? Kí ló ṣẹlẹ̀? Kí ni business wo ni mo ṣí fún Wùmí tí ò ní gbọ́? Ṣé mo pé wà tó máa padà bọ́ta, ó lè mi fẹ́ kí Wùmí fún mi lówó, ó fẹ́ kí èmi fẹ́ kí Wùmí fún mi nírun lọ́fẹ̀ẹ́ ni. Bí mo ṣe ń sọ̀rọ̀ léni eléni, irun méjì tún ti wà lọ́nà tí Wùmí ń send bọ̀ sí mi. So why on earth will I feel like Wùmí fún mi nírun lọ́fẹ̀ẹ́? I don't understand. So kò jẹ́ pàṣẹ sọ ẹ̀yin ní kọ́kọ́ lẹ pè é. Èmi tún clear ẹ̀ sìn pé ẹ̀yin ní kọ́kọ́ lẹ pè é, lẹ bá sọ̀rọ̀ lẹ́yìn. There was another call between me, òun, the British àti Mr. Pythagoras. So if anybody see Mr. Pythagoras coming out ń pé wọ́n ń sọ̀rọ̀ time tó ń sọ̀rọ̀ yẹn, yes, because wọ́n ti try gbogbo effort wọn, wọ́n jẹ́ rí i pé ó jẹ́ ń ṣe, ó ń rojọ́, ó ń ṣe bíi pé ah, ọ̀rọ̀ pọ̀ lẹ́nu òun lọ́ ṣe dá lóhùn, làwọn náà ṣe ń debunk àwọn nǹkan tó lè debunk. So let me allow you to talk, Mr. Dawa.
God bless you. God bless you.
Mr.
On my WhatsApp.
Dawa, Ẹ jọ̀ọ́, ẹ má bínú kẹ́ tó sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sáré sọ nǹkan kan, ẹ jọ̀ọ́. Mo rí fídíò kan náà lánàá, èmi ò mọ nǹkan tó jẹ́ pé tí nǹkan kan bá ti ṣẹlẹ̀, ọmọ mi la máa fẹ́ drag.
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù.
Ṣé mo
Mr. Simple, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ní sùúrù kẹ́ tó ibẹ̀ yẹn, ẹ máa lọ bẹ̀. Ẹ jẹ́ kí Mr. Lágbájá, kí Lágbájá parí ọ̀rọ̀, everybody máa lọ bẹ̀. Another thing, lastly, I want to say something again, and there was a call again pẹ̀lú èmi àti mummy Mo. In fact, mi to save number yẹn till now. And nígbà tí mo ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún wọn, ibẹ̀ mo ṣe ń sọ fún yín pé wọ́n lè má mọ̀ o. She said gbogbo nǹkan tí mò ń sọ yìí, àwọn ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ni, ipe bọ̀ àwọn máa lọ bá King White, àwọn máa bè. Mo ní tẹ bá lè, mo ní fà tẹ bá pè wọ́n, mo ní ẹ tún tún mi pè wọ́n, nítorí àwọn ò ní fẹ́ kó dàbí wà pé nítorí wọn síbi. Mo ní ẹ tún tún mi pè, màá tún tún sọ lójú wọn. Wọ́n ní mo ní yes, because àwọn náà ń sọ̀rọ̀ pé kí ló dé tá à ń jà, kí ló dé tá à kò yẹ ká máa jà, kíníkan kíníkan lọ́ọ́ fi pè wá ń gbà yẹn. Ìyá Mohbad did that, and it was me, àwọn Wumi, I think Mr. Pythagoras, and later Mr. Pythagoras left the chat. So kù èmi, àwọn àti Wumi, and she was saying ká má jà, ká jọ torí Ọlọ́run, pé gbogbo nǹkan tí mo ṣẹ̀ṣẹ̀ ń sọ yìí gan, àwọn ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ni, ní pé so àwọn máa lọ bá King White, àwọn máa béèrè lọ́wọ́ wọn, ní pé because ó wù àwọn káwọn mọ̀ record, pé àwọn mọ̀ record lórí phone. Mo ní màmá, tẹ́ ẹ̀ bá mọ̀ record, èmi náà mọ̀ record. Mo ní but ẹ pè wọ́n kẹtún hard mi, màá tún tún gbogbo ẹ̀ sọ lójú yín. Nǹkan tí mo sọ yìí, ọ̀rọ̀ tẹ́mi bá sọ lẹ́yìn èèyàn tí n bá ní confirm, mi ì ní sọ. Mo ní ẹ tún tún mi pè kí n tún tún sọ. Wọ́n jẹ́ bẹ̀ mí jọ yẹn, wọ́n ní ká má bínú. Mr. Pythagoras ti kúrò. I think he was busy at work, he left, or bóyá wọn kò wá okay pẹ̀lú ọ̀rọ̀ yẹn, he left. So ó kù èmi, àwọn àti Wùmí. Mo jẹ̀ dá àwọn onímọ̀mí, ẹ̀ má worry, kò síjà, a máa yanjú ẹ̀. So I need to clear that part too. That kind of call náà tún come up kó tó di pé ọ̀rọ̀ yẹn di nǹkan tó padà di. So fún àwọn tán ọ̀mọ̀ wípé ọ̀rọ̀ come up, tọkọ̀ bílí pé wọ́n kọ̀ bọ̀ síta, wọ́n kàn drag King White, I'm clearing these three parts now, which he never did. Gbà tán béèrè lọ́wọ́ ẹ̀, ó cover ọ̀rọ̀ yẹn, kò ṣe bí ẹni tó yẹ kó ṣẹlẹ̀ rárá. Òun ló yẹ kí n jẹ máa sọ láti gbà yẹn pé ẹ má fi mummy mọ́ sí, wọ́n lè máa mọ̀ ọ̀rọ̀ yẹn, lè máa nǹkan tó bá jẹ́ lọ sọ fún. One thing about ìyá Mohbad, I will say it here now, nǹkan tó bá gbọ́ ni. Tó bá jẹ́ mi mo pè wọ́n lé nísìn, tí bá sọ pé nǹkan báyìí, wọ́n lè tún wò pé ah, nǹkan tèmi tún sọ yẹn náà tún make sense o. Téèyàn mi náà bá tún pè wọ́n lọ́la, tó bá tún sọ báyìí, wọ́n lè tún pé ah, ìyá ń gùn tí wọ́n má tún ti wá yìí, bó má tún ṣe rí nìyẹn. So that is the kind of person I think she is, and that is why we are having this back and forth. I will just clear that part now. But because me, I don't talk to her, I don't always call her, bóyá ìtorí ẹ̀ ni mi ṣe níra mi láti máa explain. I think the very second time tí mo máa bá wọn sọ̀rọ̀, the first time tí mo bá wọn sọ̀rọ̀ was ìgbà tí mo ṣẹ̀ṣẹ̀ kú, tó yẹ pé through fóònù Wùmí, wọ́n kọ̀ wá ń bẹ́ẹ̀ ǹjọ́ yẹn, mo jẹ̀ bá wọn sọ̀rọ̀. Second one tó máa jẹ́ one on one èmi àti wọn was ìjọ́ tí àṣírí tú sí wọn lọ́wọ́ pé King White gba 1 million lọ́wọ́ mi owó lé, tán jẹ́ pè mí, tán láwọn ò mọ̀ ń pa ẹ̀, tán jẹ́ ṣàdúrà pé ah, hey, kọ́lọ́ ṣàdáríjà wọn, wọ́n jẹ́ ṣe prayer, wọ́n ṣe everything. That's the second time. The third one was this group call I ever had with Iya Mohbad. The third one was this very group call tí mo sọ̀rọ̀ ẹ̀ tán yìí. Public ni mo ti ń sọ yìí. So ẹ ṣé. Mr. Cindy, ẹ jẹ́ kí Dawa class kọ́ ṣe tán nǹkan tẹ́ fẹ́ sọ yẹn, àwọn èèyàn kan.
Ẹ má worry, kò ní nǹkan tá a fẹ́ sọ ń sè kò lè ju bí 3-4 minutes lọ. Now, the last conversation I had with King White, kò ní bàjẹ́ dey here o, was that day tí Ìyá Mohbad jáde Wọ́n wà lẹ́yìn King White lọ́jọ́ yẹn tó gbé fídíò jáde. I was now chatting King White, máa chat wọ́n pé, "Send me this woman's number, even Adura, they are in the best shoes to resolve all these differences." That was weeks ago, before everything just crumbled. He read it, he did not respond. Gbogbo ìgbà yẹn kò jìnnà sígbà tá a pè wọ́n o, that everything was okay. She was there with him. Wọ́n wà lẹ́yìn wọn lọ́jọ́ yẹn. I was still chatting. He read it, not it on it was on his WhatsApp o, on his WhatsApp directly. Till today, he didn't say pim. See, it is not that. I'll say something. King Konibaje. It is not that we don't appreciate all what he did for Wunmi, but they were not free o. Konibaje, they were not free. Sister Temi is here o. Olori Production is also a witness to what I'm saying now. The British, Sister Abefe, they are not, they can't say they are not aware of what I just said now. That there are some things he did that were not free. I can give you the list of the ones I know. There was this conference of Sahara Reporters. It didn't come out free. Sister Temi, if I am lying, ẹ já mi o. But we did it that he was the front runner. He's the one closest to the family and things like that. The sharing of things in one orphanage, pé wọ́n ra ago, wọ́n ṣe kíní kan, wọ́n ra oúnjẹ, Sister Temi, or wọ́n ra gas, did it come out free?
No, now it was from the platform now.
Good. But if there are pictures, everybody will say, "Oh, he did that." We are not appreciating his effort. We are not saying we are not appreciating his effort. Ah, sọ pé ah appreciate nǹkan tó ṣe. But the thing, nǹkan tá à ń sọ ni pé, please, if you are having issues pẹ̀lú àwọn kan, stop bringing the members of this. Ẹ má máa mú màmá àti àdúrà jáde kó bá yín ja ogun yín. That is gaslighting, and you are putting, ẹ ń fi àwọn people yìí lẹ̀ fún dragging ni. Mo rí nǹkan tẹ́ fẹ́ ṣe lánàá pẹ̀lú àdúrà. Ọlọ́run ló dẹ̀ ní kí yẹn gbọ́n. I am sure, yes, ẹni issue pẹ̀lú Yomi Fabiyi ni. You went to resolve issue yẹn, but there are some things you wanted, ẹ fẹ́ ti bọ̀bọ̀ yẹn sí. A sọ pé ẹ fẹ́ di manager o, ẹ lè máa tẹ̀lé káàkiri for his protection o, but you should know, ó yẹ kẹ́ mọ̀ pé bọ̀bọ̀ yìí ní career orin. Ẹ má set ẹ up for public dragging. Màmá náà, ẹ fi màmá lẹ̀ pé ọ̀rọ̀ tí ó kan màmá ni kẹsàn. Nǹkan tó gbé wa wá síbí báyìí, ikú ọmọ wọn ni, kò ń ṣe nípa ẹ wá sọ̀rọ̀ sí owó kan o, kinní kan kinní kan o. That is a personal matter. Ẹ má fi ìyá sípò ìyá ẹ sípò yìí pé àwọn èèyàn máa sọ pé ìyá ó yá, ẹ̀yin náà ẹ wá máa ṣe accountability owó kan. That is something that you should avoid, and that is why I'm voicing out, because I was in that platform you were doing yesterday and I was listening to it. Ọlọ́run ló dẹ̀ ní kí bọ̀bọ́ yóò porúkọ èèyàn kankan. That is àdúrà pé kò porúkọ platform kankan. Ta ló pè é ni? Ah, I won't be here to beg people to stop dragging àdúrà. Sister Temi has tried her best that tó bá ti ń sọ̀rọ̀ màmá, ó yá, ẹgbẹ́nu dákẹ́ náà máa sọ. Ẹ rí bó ṣe move from one platform to the other nísìn tó ń bẹ everybody pé ẹ jọ̀ọ́, ẹ má ta sí ìyá, ẹ fi ìyá lẹ̀, ẹ fi blessing lẹ̀, ẹ fi àdúrà lẹ̀. Stop bringing them to the public for dragging. I know you are, you see, it is enough to say lórí ọ̀rọ̀ Wùnmí o, ẹ ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀, but stop raising things up that will make other people think you are against her. Those people love Wunmi and they will come for you.
And wọ́n tún máa, àwọn míì dẹ̀ wà pé they won't be able to contain it. They won't come for you. It is àdúrà you are following that they will be going for. Tí màmá bá dẹ̀ gbọ́, ààbọ̀ ọ̀rọ̀ náà máa gbọ́ pọ̀ ní bọ́ gbogbo bí wọ́n ṣe ń track. That's all I want to say o. If you like, hold it as an offense. I have said my mind. If you have issue with Temi, it is your issue with Temi that you should be talking about. Stop bringing the members of the family into it because kò sí nǹkan tó kàn wọ́n. Kò sí nǹkan tó kàn wọ́n. This is something.
Ẹ bọ̀ Ṣé tèmi náà ló tún ní kán lọ pe orúkọ Wùmí níjẹta ni? Because nǹkan tó tún fa gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí nìyẹn, because ìṣẹ́jọ́ ẹ ti ṣe public kíní pé ẹ ṣe pẹ̀lú ọmọ mọ́, ẹ jẹ́ tún bọ́ síbẹ̀ lá ẹ̀jẹ̀ta ẹ̀jẹ̀ ń porúkọ ẹ̀. Ṣé tèmi náà ló tún ṣé ẹjọ́ ṣé mo tún ti ń ṣàṣàsí mọ́ candle tí mò ń lò ní? Because that was the cause of this whole thing again láti jẹta tó tí mi tiẹ̀ witness, tí mi tiẹ̀ wò gbà tí mo jí láì ṣe ń sẹ́. Most of this thing gan, a lot of one tẹ́ pé ó yá time táwa ń sùn ní èèyàn tó bá wà ní Canada òkú lè sọ pé tèmi ń parọ́. Tí n bá jí lóru, kò sí kí n má sọ̀rọ̀ for people to hear pé mo jí o, mo ta jí o, òru èní ìsìn mo ta jí, mo sọ̀rọ̀. So it's not a thing. Èmi, I will not be here and hide pé bóyá mo ń sùn. Tí n bá sùn ni mi ò sùn, tí n bá sùn mo sùn, yàn kún lè ní má sùn. Tí n bá jẹ́ wà ń bí, màá dúró with my full chest ní kó ṣẹlẹ̀, ó ṣojú mi. So ṣó tàná ń sìn tẹ́ ń sọ̀rọ̀ ń sìn yìí, ó sì ń dùn mí bẹ́ẹ̀ ṣe ń sọ ń sìn, because I really want to know kí ló ṣẹlẹ̀ ń bẹ̀, kí ni nǹkan tó tún try láti ṣe. Mí I go still go ask o, me I wan know.
Well, àwọn ò ní ṣàbùsì èyí tèmi ṣe lẹ́yìn yín. That's why I came up to say it. Kò ní bàjẹ́ and I, we have tried, but we have now pushed it pé nǹkan tó bá wo oníkàlù ní kẹ́ sọ. But nǹkan tó wà paramount fáwa ni pé ọ̀rọ̀ Wùnmí, kí ló pa Mohbad ló gbé mi wá sí TikTok o. And he should stop bringing that family for gaslighting.
Èèyàn tí ò bá ti ní nǹkan tó pa Mohbad lọ́wọ́, òun ló gbé mi náà wá o. Ẹ mọ̀ bọ́ tí kò tó bá fi Ẹ gbé jáde o, tẹ́ bá gbé jáde, ẹ ní soríire o.
He should stop gaslighting the issue. So far pé mo ti bi wọ́n wípé abẹ́ ẹ mọ nǹkan tá a mọ̀, tí wọ́n bá ní nǹkan tó jẹ́ pé wọ́n ti mọ nǹkan tó ṣe bọ̀bọ́ yìí, ẹ má bo Wùnmí o, ẹ jáde kẹ́ sọ o, because ó ń dàbí pé bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé bọ̀bọ́ yìí káàkiri bíi pé ẹ̀ ń try láti close mouth ẹ̀. Ẹ̀ dẹ̀ sọ pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, pé 100 Wùnmí is covered, pé Wùnmí ò mọ nǹkan tó ṣe, kò mọ, kò ní any hand lórí nǹkan tó ṣe Mohbad. Mo dẹ̀ gbà yín gbọ́ and I kept quiet all this while. Whenever they are saying anything concerning King White, it's either I leave the place or I just mute. But when this thing now goes on and on, that you are now bringing members of the family for dragging.
Bóyá kí n sáré kán ẹsẹ̀ chair eléyìí, bóyá kí n tún sáré kán ẹsẹ̀ chair eléyìí. He said, and I quote, èèyàn kan kò pa Mohbad. In fact, wọ́n ní wọ́n pe Mohbad pa ní spiritually, táwọn check o, àpè pa ni. Mo ní ee. He said, and I quote, gbogbo question tẹ́lẹ̀ ń bí wọ́n yìí, mi ò lè má bí wọ́n pé àníṣe ẹ̀yin lẹ́wàá Naija, is there anything tí ẹ rí ẹ bá ń ṣọ́? Talk to me. Spiritual realm yìí náà ni o, spiritual kini from spiritual kini kan, from spiritual kini kan ni mò ń gbọ́. Ìgbà tó yá gan, àwọn tèmi tán já mi gbà gan, wọn ló dà pé spiritual realm ti ń ṣiṣẹ́ lórí mi, pé ṣé kò yẹ pọ́n ti forí tèmi fàgbọ́n, ṣé kò yẹ pọ́n ti ń lo nǹkan fún mi before they now said, "Come, you need to start talking. You can't be holding all this kind of." Èèyàn lè wá máa gbé gbogbo àwọn lámbà nǹkan nǹkan báyìí sí ẹ lọ́wọ́, kí wọn náà jẹ́ máa fọ́, kó jẹ́ máa ṣe, kó jẹ́ máa ṣe báyìí. Ń pé so kò sí nǹkan tó jọ. Nígbà tí ọ̀rọ̀ Dàmọ́lá jẹ̀ ṣẹlẹ̀, mo sọ, mo tún tún sọ, bó ṣe sáré pè mí nìyẹn kí n lọ máa, in fact, èpè nìkan ló kù tọmọ mi ò gbé mi ṣẹ́ńjọ́ yẹn, kémi lọ pọ̀ mọ́ mi o, kí n béèrè o, ṣé kò sí secret ẹ̀ kankan lọ́wọ́ Dàmọ́lá, lọ́wọ́ DJ Bami, ṣé kò sí nǹkan kan? Àwọn ọmọ yẹn ti ń kà o, Dàmọ́lá ti wà ní station báyìí o, ó ti ń kà o, ó ti dárúkọ Ṣèyí o, ó ti dárúkọ kinní kan o, ó ti ń porúkọ lẹ́yọ kọ̀ọ̀kan. Mo ní, ah, secret. But mo máa ń béèrè lọ́wọ́ ẹ̀yin náà lójoojúmọ́ if there's anything. Even àwọn baba side tó ti close mọ́ mi rí, they know what I stand for. My own is, tẹ́ ẹ̀ bá ti ní evidence, ẹ má bully ọmọ yìí. Téèyàn bá kọ́ bá fún mi evidence lẹ́nìísẹ̀ wípé òkè bí Wùmí ṣe pa mọ́ ni, gbogbo àwọn every other talk sẹ̀ kò kàn mí. Ẹ ó hùwà ìkà, ẹ kò tọ́jú ọmọ yín. Mohbad wà láyé tó fi wu gbogbo wà yẹn.
Tó bá jẹ́ ti mú tó wà òkè pẹ̀lú Mohbad àsọkọ àtìyàwó tán jọ run ẹ̀ bẹ́ẹ̀, tán jẹ́ wà òkè pẹ̀lú ẹ̀, tí Mohbad ò stop ẹ̀, then don't bring it on. Anything tí n bá ṣe nígbà tí ọkọ mi wà láyé yìí fún àwọn parent ẹ̀, tí ò bá lè correct mi pé I don't like it, tó bá fa àwọn parent ẹ̀ ṣe pé kò rẹ fẹ́ mo òun nífẹ̀ẹ́ mi ju àwọn parent òun lọ, fault ẹ̀ ni now, it's not my fault, because èmi ò ní jẹ́ kó bú àwọn parent èmi jẹ́ nífẹ̀ẹ́ kó in fact, tèmi àtọkọ mi bá ń jà gan, tó bá ti mẹ́nu bà anything that has to do with my kìíní báyìí, ó ti tán náà orí mi lẹ́ nìyẹn. We will drag it to the end, and that is on period. So nǹkan tí bá jẹ́ ṣe àbí tí bá wùwà níwà fún ẹ, if you don't like it as my husband or to your family, you should tell me you don't like it. Fight for your family. So anything aside that, tí Wùmí ò bá ti pa Mohbad, tí ọmọ tó jẹ́ wà lọ́wọ́ yìí ò ṣe ọmọ àlè, mi ò, fact, mi ò ní interest nínú family saga. Mo sì ń sọ, mo jẹ̀ tún sì máa sọ tó mú mi tí mo sọ pé mi ní interest nínú ti Kàrímọ́ náà nìyẹn. I'm not here for family plea. Tá bá wá parí justice for Mohbad o, any part of the family tí n bá ní láti apologize sí o, tí n bá feel pé ah, okay o, àwọn ibi tí àwọn lapses kankan wà, àwọn tíjà wà o, tí mo wá ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ máa ṣe pé ah, ẹ má bínú, mo ṣẹ̀yìn time yẹn, mo kàn fẹ́ kẹ́ sọ tòótọ́ ni, because I would rather go màá kọ̀yìn sí ẹ kó lè sọ tòótọ́ ju kí n máa pamper ẹ láti cover òótọ́. Mi ní pamper anybody láti cover òótọ́. Màá rather kọwọ́ bọ̀ ẹ lójú, òótọ́ tó bá nìyẹn, gbé síta kó sọ. That is me. So when he said that, ẹ mọ̀, èmi náà ṣé ó yẹ kémi náà tún pe Wùmí, mo tún pè é wá woswowo bí King White pè mí sí o, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí lọ sọ. Ah, ó ní ah, ṣe ta tèmi ṣe fẹ́ máa whine mi ni. Mo ní mi ò whine ẹ̀, nǹkan tó ní kí n wá béèrè lọ́wọ́ ẹ̀, kò ṣe pé mi ò trust ẹ, don't get me wrong o, but èèyàn tó ní kí n lọ béèrè kíní lọ́wọ́ ẹ̀, gbogbo yín lẹ wà Nàìjíríà, no dey Naija. Orí fóònù, nǹkan tẹ bá pè mí, tẹ bá bá mi sọ ni, nǹkan tẹ bá fẹ́ kí n mọ̀ ni. If I no dey there, I no fit know anything. Ó jẹ́ dáhùn, ó ní anything tó bá wà lọ́wọ́ gbogbo wọn bí àṣírí, kí n sọ fún wọn pé kán lọ gbé síta, tán bá bo òun, wọn ò ní jèrè. Ah, mo nókè o ṣe o. Mo tún pè wọ́n padà, ẹ wo ọmọ mi ní kó máa lọ bẹ́ẹ̀, anything tẹ́nibọ̀dì bá ní lọ́wọ́ kó gbé síta. Mr Dawa ti sọ fún mi jọ́ kan rí pé àwọn ò tiẹ̀ lè stand káwọn máa pe Wùmí pé ń gbọ́ ṣo ṣe àbò ṣe, ó máa sound somehow gbà pé yóò trust ẹ ni. But this one, I did it because I feel like that should not come from King White. And ìgbà tó yẹ ti béèrè nǹkan báyẹn lọ́wọ́ mi, I had to just do it that okay, ọmọ mi wá ń bí ń gbọ́ àwọn boys yìí, do you have anything? Because if it's coming from King White, why won't I ask? That should be the last place tí mo ti expect kí irú ọ̀rọ̀ yẹn jáde. And I called her and I asked. She said anything tó bá jẹ́ pé tó ní lọ́wọ́ tóun fi pa ọkọ òun, kán gbé jáde, kán má bo òun. Then I was like, okay, that's fine. And I called him back. Mo ní mo ti pè o, báyìí báyìí. Ó dà pé òun àti wọn gan tún padà sọ̀rọ̀. Ọ̀sàrà pa àwọn náà tún sáré tó mọ̀ pé màá pè, àwọn náà tún pè. Ọmọ ẹ̀jẹ̀ sọ pé kán lọ jẹ́ kán lọ gbé anything jáde tó bá ní lọ́wọ́. Tẹ bá rántí, wọ́n sọ̀rọ̀ yẹn gan, tọmọ yẹn fẹ́ lọ police station, tán jẹ́ kó dé police station. Ọ̀rọ̀ yẹn jáde lórí social. I think it was Karimo that said it pé ẹ Wùmí ti ń sá kìtàkìtà kiri o, ó fẹ́ join wọn because he feel like tóun bá jókòó sílé, kíní yìí has to do with àdúrà, has to do with àwọn onídàrúṣà wa ń bẹ, member of the family wa ń bẹ, kóun náà lọ, kó má dà pé òun jókòó sílé. Wọn ò jẹ́ kó dé police station. Bóyá tún wò pé bóyá ó ní nǹkan tó fẹ́ wá ṣẹ́jú àbí nǹkan àárín ọ̀nà lọ ní kó wọ́n ti ní kó padà, and she was fine with it. Ó tún padà láàrin ọ̀nà. So tó bá ń sọ̀rọ̀ pé ṣé kò yẹ kí Wùmí wà níbì kan, ṣé kò yẹ kó wà níbì kan, àwọn ibi tó ti try láti wà, ṣe jẹ́ kó ṣe ni, ṣé ẹ ló against ẹ, ṣé ẹ tún sọ pé bóyá ó ní nǹkan tó fẹ́ lọ hide ńbẹ̀ ni? Even àwọn tó ń sọ pé ó yẹ kó wá sí court, ṣé kó tún wá sí court kẹtù ní ẹ̀rín yín gbà tó ń ṣẹ́jú báyìí, tó ń ṣẹ́jú mọ́ lágbájá. So she want everybody to go there and say whatever they need to say without she being there. So I don't understand. So tí n bá gbọ́ gbogbo àwọn ọ̀rọ̀ yẹn tó yẹ pé kíní kan ní small thing, ẹ ọ̀ya ẹ màmá máa wá ṣáná sí loud, màmá ṣùkọ́, màmá ti bẹ́ mi sọ̀rọ̀ ẹ mẹ́tẹ̀ẹ̀ta tán bá mi sọ̀rọ̀ ni mo ti bèèrè lọ́ máa ń tẹ nẹnu mọ́ statement pé Wùmí ò pa ọmọ àwọn, ọmọ tó jẹ́ wà lọ́wọ́ ẹ̀yìn ọmọ Mohbad. Màmá dey talk, I dey repeat am. As at yesterday, mo tún sì gbọ́ létí mi pé ọmọ tó wà lọ́wọ́ ẹ̀yìn ọmọ Mohbad ni, ó ò jẹ́ pa ọmọ àwọn. Àdúrà ò jẹ́ sọ pé òun rí ibi tó ti pa ọmọ àwọn. So what else? Nǹkan méjì tí mo ti, in fact, ẹ ti gbọ́ rí tọ́yà pé Mr Pierce gbà tán drag Mr Pierce yẹn, wọ́n ti sọ rí pé Tèmi ti sọ fáwọn pé nǹkan méjì yẹn sẹ̀, mo dúró lè tán ni. Tí any of them ò bá ti jẹ́ false, then nothing tó má tà sí mi mọ́. Bó ṣe jẹ́ nìyẹn.
So that part of pé tó bá yẹ pọ́n mọ nǹkan tó pa Mohbad kìíní kan from spiritual, wọ́n tún mọ̀, wọ́n tún ní nǹkan táwọn believe pé òun ló ṣẹlẹ̀ sí from kìíní kan, wọ́n ní nǹkan ó jẹ́ lórúkọ tó dá, wọ́n dárúkọ oúnjẹ yẹn pé kìíní kan ló mo. I don't just want to go there. So he will never tell you pé bóyá àwọn mọ nǹkan kan tó pa Mo àbí bóyá Wùmí pa Mo, sorry. So wọ́n kàn ń ṣe nǹkan tó wù wọ́n ni. That is me and that is what I have to say.
Well, we have said our mind. King White, it's not like I have issues with you, but please and please don't use human shield. Ẹ má lo màmá àti àdúrà láti ja ìjà yín, ẹ jọ̀ọ́. Ẹ má mú wọn fún dragging. That's what me I'll just say. Don't set them up for dragging because it is not all of us that would know how to contain our anger. Kò ń ṣe gbogbo la máa mú wọn bá ṣe máa CV comments wa, and the nobody ló ra fóònù fún yẹn kankan bí báyìí o. Sister Temi, she might open platform for 24 hours that it would only be about 2 or 3 hours she would have to sit on her phone and listen to everybody. Comment section, ọjà ni o, nobody will see comments there. Moderators will only try their best. That is my own advice. If you have issues that is not resolvable, let's take it to heaven.